Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pink yìí fún mi, yọ wọ́n kó nylon, kó yọ gold wọ́n kó nylon, kó mu fún mi. Yọ black kó ní nylon, yọ green. Ẹ má bínú, ẹnìkan ń pè mí ni, wọ́n ń pè mí ni, mo ṣe pé. White and gold ló wà mà. Ṣe fẹ́ white and gold yẹ? Ok ma. Làbákẹ́, mú white and gold yẹn, white and gold yẹn, eléyìí tó gé ọ̀pá márùn yẹn, bá mú wá kí sáyé fún ọmọ mi lọ́la. Gold, black, pink, black. Black mi ò lè fẹ́ green. Gold, black, pink. Okay. Where is the gold? Really? Gold, black, pink. Ṣé black méjì lẹ fẹ́ ni? Ají azu àti green. Ṣé black méjì lẹ fẹ́? Afẹ́ fẹ́ blue black. 5 for 60. Ají azu, ẹ̀kọ́ orúkọ wọn sí báyẹn. Mọ́mí Ayọ̀bọ́lá fún mi. Black ti wà ń bẹ̀. Ṣé blue black? Àwọn fẹ́ gold, black, pink, blue and green. Ó yá. Gold, gold, black, blue, blue, green, pink. Sister Jẹ́, hold on one second. Pink dà. Sister Tinúkẹ́, márùn-ún ni mo tà ní 60,000, not mẹ́fà, márùn-ún. One, two, three. Ó yá, mọ́mì Ayọ̀bọ́lá fún mi, àwọn náà nílé márùn-ún títí wọn ni. Ó yá, Ájì Àsù, kí lẹ sọ? Ẹ mo ti bá yín mu bí mo ṣe bá yín mu náà nìyẹn. Nylon ní tẹ̀lé kó síbẹ̀ nìyẹn. Ok ma, ẹ ṣé ma, yes ma, bye ma. Sister Tinúkẹ́, ẹni kí n fún yín márùn-ún ni màá fún yín o, kò kí ń ṣe mẹ́fà o. Ẹ jẹ́ sọ colour tẹ́ bá fẹ́ fún mi. Onions wà, lilac wà, green, ó yá, yọ green, pink, blue, gold. Ẹ jẹ àǹfààní ẹ̀ sìn kó tó dẹyọ kan 20 jálẹ̀ o. Ẹ jẹ àǹfààní ẹ̀ o. Márùn-ún ni mo tà léèlò 60,000. Gold ni, pink ni, green rèé o, black, green, pink, gold, black. Ṣé ẹ mú blue ló máa fi pé márùn-ún? Ṣé máa fi blue sí àbẹ́fẹ́ fi lilac sí? Ó yá, ṣé ẹ fẹ́ fi lilac sí? Lilac rèé, onions rèé. This is lovely. Ó ti múná lọ, ó ti ṣẹ́jú. Onions rèé. Ó bá dẹ̀ yẹ pé blue lẹ fẹ́ fi sí tó máa fi pé five, ìwé lẹ fẹ́ fi sí ń bẹ̀ kí n bá yín fi sí kó fi pé márùn-ún. Ẹ jẹ àǹfààní ẹ̀ ń sìn kó tó dẹ̀ yẹ kan 20,000 padà o. This is lovely. Look at it. It's so beautiful. All the colors are lovely. Colour wo lẹ ní kí n fi sí fún yín mà? Ah, this is beautiful. Colour wo lẹ fẹ́ fi sí? Colour wo lẹ fẹ́ fi sí? Ẹ blue. Tinúkẹ́ Adémọ́lú. Ó ń lọ, wọ́n ń jàǹfààní ẹ̀ o, má jẹ́ má gbẹ̀yìn o.
Gold, black, onion, blue and gold. Gold. Where's the black? Onions, blue, gold, black, gold, black, onion, blue and green. Green da. Da. Mercy of God. Alájà Yẹmí Aṣàlejò. Sister mi, ọjà yín má ṣì wà nígbà mi màá gbọ́ nǹkan látọ̀dọ̀ yín. Onion, blue, green, pink and black. Alájà Aṣàlejò, ọjà yín má ṣì wà lọ́wọ́ mi. Ṣẹ̀dẹ̀ wọn pa ti move lọ sí another location. Where is that onion? Onions. Onions. Ẹ jẹ́ bẹ́ ṣe é mú, ẹ máa bá ń ju owó ránṣẹ́ o. Ẹ bá ṣe é mú, ẹ máa bá ń ju owó ránṣẹ́ o. 2000 594579 FCMB, Wunmi and Son Enterprises. Ó ti wà ń sale báyìí o, Sister Bukola Afọlábí. Márùn-ún ní 60,000. Ẹyọ kan kọ́. Ẹ jẹ́ n bá yín mọ́jà yín ná. Onions, blue, green, pink. Onions, blue, green, pink and black. Alájà Aṣàlejò. Kò sí ní gbogbo ẹ̀ sínú ẹ̀ báyìí. Alájà Aṣàlejò. Ẹ jọ̀ọ́, ẹ máa sanwó o. Bá ẹ ṣèèsì fìlà yìí bá dẹ̀ tí ká ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ̀mi ò tí ì sanwó. Ẹ máa sanwó ni o. Sales ni o. Sales JP 25 àti Easter sales là ń ṣe. Ẹ ti rí. Ilé ìgbà ẹ̀kan ló wà ń bẹ̀. Ẹ̀kú wèrè làwọn òyìnbó yìí. White and gold yìí, ẹ̀yọ̀ kan ló wà ń bẹ̀ o. Àbó wà nínú tó wà lọ́wọ́ ẹ̀ lọ́hùn. Lọ wò wá fún mi. Ẹ ti rí. Ẹ ti rí bóyá fine. This is lovely. It is beautiful. Look at it. How beautiful it is. Wow, it's beautiful. Ẹ ti rí. Ẹ̀yin náà. Ṣẹ̀rí lilac. Wow. Ubades. Onions. Onions. Ah, gbogbo colour fìlà yìí ni. Ó kàn ń ṣe mí máa mú máa mú máa mú ni. Mo dẹ̀ ti ní tóbi márùn-ún lé. Nítumọ̀ mo lọ ní ṣẹ́tìrì. Ẹ̀bùn ìpalẹ́ ni. This is the onion. Okay, mummy, ẹ lẹ fẹ́ rí white and gold yẹn again. Ẹ jẹ́ n sáré fún wọn yìí torí à ń ṣe fìlà yẹn lọ́wọ́. White and gold yẹn ni. Ẹ wò mà. Mummy, ẹ yẹ wò. Ṣẹ́tìrì. Ẹ jẹ́ máa bá mi sanwó aṣọ o. Ẹ máa sanwó aṣọ, ẹ máa sanwó fìlà o. Ẹ má jáṣe ṣàtọ̀tàn ká má rí nǹkan kan, ká má rówó wọlé o. Ẹ jọ̀ọ́, ẹ sanwó o. Ẹ jọ̀ọ́, ẹ sanwó, ẹ sanwó, ẹ sanwó o. Owó ni o. Owó ló validate everything, ó validate your order too o. Please make your payment, make your payment, make your payment. Ẹ sanwó. Hello, ma, ẹ kọ́ lẹ̀ mà.
Okay, drum band.
Ẹ sọ fún mi pé ẹ fẹ́ lọ sí JP. Ẹ mọ́mọ́ bínú. Ṣé pé ẹ fẹ́ lọ sí JP 25? Ẹ sọ fún mi. Orí live chat ni mo ti sọ pé mo máa dé bẹ́ẹ̀. Tó bá taṣọ yẹn ní 1 million, máa rà á. Orí live chat mo ti sọ.
Ẹ má bínú, sister mi, à ń ṣe sales, ẹ má bínú, ẹ má bínú mà. Yẹlẹ mọ́, ó dùn pàjẹ́, ẹ ganu sí. Ìyábọ̀ Òjó, ṣé o ti gbọ́ pé àwọn customers mi sọ pé mo ṣe àwọn láti láì má mú àwọn lọ? Ó yẹ kí n gba sí àtèmi àtàṣọ mi lọ́tọ̀ ni. Ẹ Queen Mother, ó yẹ kó o gbàṣọ tèmi, kó o gbé sí àmì fún mi, aṣọ èèyàn 10 lásán ó ti tó. Ẹ pẹ̀lẹ́ mà, à ń ṣe sales ní márùn márùn 60,000, márùn 60,000, márùn 60,000. Báwo lè ṣe wá fẹ́ ṣe? Báwo la ṣe wá fẹ́ ṣe? Ẹ yẹ bá wo colour díẹ̀ lọ, ẹ bá wo àwọn colour tó wà lọ. Ó ní onion, ó ní green, ó ní yellow, àbí mo ní yellow, ó ní white and gold, ó ní blue, white and gold. Okay, black, green, green, blue ńkọ́? Ṣe fẹ́ blue? Kí ló ti ń pè lórúkọ blue yìí náà? Navy blue. Ó jẹ́ mẹ́rin, 60,000 ní gèlè, ní fìlà, kò ń ṣe 50 o, 60 ní gèlè, ní fìlà o. Márùn márùn 60, márùn 60, márùn 60,000. Ẹ̀sìn mẹ́rin báyìí. Black ó kù, ó kẹyọ kan.
You black.
Ṣe fẹ́ onion àbí ẹ fẹ́ lilac? Ok, méjì náà lè fine. Ẹ jẹ́ fún yín lilac kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Ok, 60,000 yá. Ok ma, yes ma, ẹ ṣé ma, bye. Ẹ sanwó o. Ẹ sanwó, ẹ sanwó, ẹ sanwó. Sister mo rí pé ẹ san 50,000. Tí báyìí tán máa wo mẹ́rin ló wà ń bẹ̀ yẹn, márùn-ún ló yẹ kó jẹ́. Ṣé black ti wà ń bẹ̀? Ẹ bá mi kọ mercy of God pọ̀ ti sanwó. Màá kò sí, kò sí. Mo sọ pé ẹyọkan náà ló wà, kò sí sẹ́ẹ̀, kò sí. Ẹ mọ̀ pé ẹyọkan mo ń dárúkọ náà pé ẹyọkan tó wà náà tó fi sí náà kò sí. Yes ma. Àǹtí Yẹmí Aṣàlejò, ó dà pé ṣe owó yín sì kú balance kan. Mo rí pé san 50,000, 50,000 kọ́ o, 60, 60. You cut 5 years, 60, 60. Fìlà márùn 60,000. Ẹni tó bá ra mẹ́rin, tó bá ra ẹyọ kan 20, 60,000. Mercy of God ti sanwó, máa ń kọ́ síbẹ̀. Fìlà márùn 60 tó kó gbogbo fìlà yẹn. Colour wo ló wà ń bẹ̀? Mo fẹ́ mọ gbogbo colour tó wà ń bẹ̀, ká má lọ ta colour kan tó kó má lọ yẹ pé colour kan ló máa ṣẹ́kù. Àwọn èèyàn láwọn fẹ́ ṣe nìyí. Ẹ̀yin tẹ́ bá ti tẹ̀lé mi ti pẹ́ tó ẹ̀ máa ń tọ́jú nǹkan. Chain tí mo lò lọ́jọ́ Ìyábọ̀ yìí, sister, gbé kínní pé má lọ ṣó ojú yín sìn. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi láti Canada, ẹ wo chain yìí dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi láti Canada, ẹ wo chain yìí. Èmi náà tọ́jú ẹ̀ pamọ́ ni. Ṣé mo ẹ pé máa ń sọ fún yín pé mo mú nǹkan, àwọn onímọ̀ àbílẹ̀ pé bóyá arọ́ ni. Mo ti tọ́jú chain yìí láti Canada ni mo ti mú chain yìí. Mo tà ń gbà yẹn, àwọn tó bá mi rà was $200 láyé ìgbà Canada. Ṣe é bóyá ìdàbí ẹni pé góòlù? Àwọn ọ̀rẹ́ mi wọ góòlù díẹ̀ lọ́jọ́ yẹn o.
Àwọn ọ̀rẹ́ mi tajọ jókòó, ẹ lọ wo inú aviation yẹn, ẹ máa rí i pé gold ẹ̀ náà wọ̀. Àwọn tajọ jókòó tó jẹ́ ọ̀rẹ́ mi tó wà ní aviation tó fi ya fọ́tò yẹn, ẹ máa rí i pé wọ́n wọ gold ẹ̀. Ṣé ńgbà tèmi náà wọlé, ṣé kò yẹ mí? But èrò pọ̀ tó mo fẹ́ bá wọn ṣe order ẹ̀, máa ṣe order fún, kò lè wọ́n tó ti Canada yẹn. Tó ti yé yín, mo ti make enquiry fún, tó bá ti dé màá jẹ́ kẹ́ gbọ́. Tó ti yé yín, so ó máa dé. Ó ta lẹ́nu, ó ní mo fi lù, mo là á mọ́ ẹ́, mo là á mọ́ gẹ̀ǹgẹ̀. Sister Rashida Ọláìdé, Ìyá Ìbàdàn, I'm in France. Can I get it? I want five. Ẹ a máa bá yín gbé fún, ṣé DHL a máa gbé fún àbí kí ló kọ́ ẹ ta máa ń lò yẹn? Sendbox. Ṣe ti rí another green nílé? Green tàkọ́kọ́ yàtọ̀ sí green nílé. Ẹ fẹ́ márùn-ún àbí colour wo lẹ fẹ́? Ìyá California ní kẹ́ báwọn fi gold sínú tàwọn, wọn fi gold síbẹ̀. Ẹ sister, colour wo lẹ fẹ́? Ẹni tó bá ti ń sanwó, ẹ máa send receipt, ẹ máa sanwó o. Tó ti bá mi gbé gold and white yẹn fún another kí ló ti ń pè, Amazing God.
No, gbogbo àwọn náà fẹ́ gold and white.
Ọmọ bá ti sanwó, wọ́n ti sanwó fìlà wọn o, kọ péèjì sórí ọjà wọn so that tí wọ́n bá ti wá, kò nídìí pé lè ṣe máa kó wá pẹ́ ṣé wọ́n ti sanwó. Ẹni tó bá ti sanwó máa kọ péèjì sórí ẹ̀. Ṣé ti rí yẹri bóyá ta lẹ́nu? Ṣe rí bóyá ta lẹ́nu? Ṣe ti bóyá ta lẹ́nu? 50,000 ni mo ta márùn. Sister Mọ́rẹ́ni Kejì Kẹ́hìndé, báwo lẹ ṣe fẹ́ get mẹ́ta? Tí má sọ yín mẹ́ta ní láìpẹ́, that's Kẹ́hìndé Amẹ́ríkà. Ẹ máa sọ pé rárá. Ẹ máa ra mẹ́ta 50,000. Ẹ máa ra mẹ́ta 50,000. Ẹ máa ra mẹ́ta 50,000. Ẹ̀yin náà rí i pé kò ní make sense nígbà tí márùn bá jẹ́ 60. Àbí ẹ máa ra mẹ́ta 45? Ẹ ra mẹ́ta 45, kò sí problem.
Mo jẹ́ 80 àbí?
Hmm?
This one.
Ta ni?
Mo jẹ́ fìlà mẹ́fà.
Wọ́n máa san 70, wọ́n máa san 75.
Okay.
Ẹ ra mẹ́ta ní 45,000. Ṣe máa ra mẹ́ta 45? Ẹ jẹ́ mọ̀. Márùn ni mò ń tà 60. Wọ́n fẹ́ ra mẹ́ta 45, no problem, I can do that as well. Wọ́n fẹ́ ra mẹ́ta 45, no problem. Ṣé ti ẹ lè ra mẹ́ta 45? Márùn ni mò ń tà 60,000. Oríṣiríṣi different colour, ẹyọ kan 20. Ẹ bá máa ra mẹ́ta 45, no problem. Ó sì make sense. Ó jẹ́ ìṣirò 15 15, still make sense. Ó sì make sense. So mẹ́ta ò ṣe, ẹ lè ra mẹ́ta 36. Ẹ pé ìtẹ̀ ṣe ra kí náà ti ń pè ń jọ yẹn nìyẹn. Gbogbo alájọ wọn bó ṣe ń lọ. Ó ní wine ẹ̀rí, ẹ̀wọ̀ wine, ẹ̀wọ̀ wine ẹ̀. Ṣe ti rí wine? Ẹ̀rí bó ṣe ta lẹ́nu, ẹ̀rí bó ṣe dùn. Ó dùn, ó dùn yànmùyànmù, mi ò ṣe kó gbà. Ṣe ti rí bó ṣe ń lọ? Ṣe ti rí, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi? Somebody pray to Providus. Ṣẹ́rí bóyá ta lẹ́nu, ṣẹ́rí bóyá ta lẹ́nu.
Mo fìlà tí kejì Akínọlá kọ́.
Ṣáà ti ṣe fìlà wọn ni.
Rárá, ẹ̀kọ́ mẹ́tọ̀ kan látẹ̀kọ́.
Ah,
Mo ti kọ́kọ́ lẹ̀ bẹ̀.
Mo bí mo ti kó fún ẹni.
Rárá.
Tinúkẹ́ Adémọ́lú.
Mo ti páàkì ẹ̀.
Wọn náà fẹ́ wáìnì extra.
Ẹ jẹ́ ń lọ wo Kéjì Akínọlá, mi ti rántí nǹkan tó láwọn fẹ́ mọ̀. Ìyá Ìbàdàn, my own is lace, blue and silver. Okay, Sister Kate Agboola.
Okay, Kate Agboola.
Ẹ̀ wọ́n náà fẹ́ lace, lace ní tí wọn kò ń ṣe fìlà. Tinúkẹ́ Adémọ́lú àbí ló ní kí n sọ náà eléyìí tí tó ń ká yìí, 5 years, 55,000, 5 5 kò kọ́ fún wọn.
Kate Agboola.
Tí ta ló sọ pé mi tí ì ka kìíní ẹ̀?
Kejì Akínọlá.
Ṣọ́ comment yìí báyìí ṣá.
Ẹ̀ ń dárúkọ Kejì.
Ok, ẹ mi mọ̀ nǹkan tó fẹ́ torí ó sọ pé àwọn fẹ́ lemon, blue, black, white and other colour. A dẹ̀ ní lemon, a ní white, a ní blue, a ní black. So mi wàá mọ other colours tó wá fẹ́. A ní lemon. Eléyìí sì is onions. This is onions. This is our onion. Onion yẹn. A dẹ̀ ní blue. You can see it. You get am for blue. You get am for gold. Let's see. You get am for waiting again. This is lovely green. Olive green la máa pè lè. Kí lorúkọ? A ní gold. A dẹ̀ ní kí lorúkọ colour tí mo fún wọn lẹ́ẹ̀kan yẹn? A ní pink. Kí lorúkọ colour yìí náà? Pink ẹ̀ ní ṣe ti rí pink ẹ̀ bó ṣe ta lẹ́nu. You see it? A ní lilac, yóò dáa fún ẹ tí ó pọ̀. A ní lilac. Ẹ ti rí lilac ìfà tó sweet. Ní lilac ẹ bó ṣe sweet, èyí tó ta lẹ́nu. Lẹ́yìn náà ti rí. Ẹ má wọ̀ ẹ́ bá ti ṣe íńtánẹ́ẹ̀tì wa ń bẹ̀yẹn, ẹ máa rí àwọn nǹkan oríṣiríṣi. À ń gbẹ́ mọ tí ó dá àwọn, I have that one. Ẹ máa rí nǹkan oríṣiríṣi. Mo ti kọrin ní oríṣiríṣi, lóríṣiríṣi, lóríṣiríṣi. Mo ti lùlù lóríṣiríṣi, lóríṣiríṣi. Ẹ sì rí mo kọ lára iwájú ìjà kòkó. Ẹ wo gold. Ẹ ṣàkàrí ìyá tí wọ́n gbọ́ bá mu sórí lè máa mọ̀. N bá kó kínní dé Canada, mi lè ta less than $50. Òun ni. Lo lo lo, what colour do you give me? Ọmọọba, colour yín, princess mi, colour yín dá pé bẹ́ẹ̀ ṣe mu náà mo ṣe mu dá pé mo fún yín ní blue, mo fún yín ní green, mo fún yín ní black, mo fún yín ní pink, àbí?
Wọ́n ní gold.
Green, blue, black àti kí ni mo tún fún wọn?
Àti pink.
Àti pink. Mo fún yín pink, gold, blue, black àti green. Márààrún tí mo fún yín nìyẹn mà. Àpé colour kìíní ó pọ̀. Tí ẹ ti rí? Mo fún yín ní gold yìí bó ṣe fine tó. Tí ẹ ti rí?
The green go window, two color.
Give me another, the second green.
You see this one, two of them.
Wine ẹ̀ wà. So you have to open it. You cannot do it like that. Yeah. Olórí burúkú leléyìí. Ó ń wá free sex lórí Facebook yẹ ọmọ àlè. Mo ti gba sí blocking. Ó dà pé mo ti ní wáìnì nínú ilé. Wáìnì ẹni máa ń kọ́kọ́ sáré ní. Ṣé ẹ mọ̀ pé favourite mi ni wáìnì? Mo ti ní wáìnì. Ẹ̀rí. Ń lọ lé sí mú onions. Mo ti ní black. Ẹ bá mi kọ péèdì sórí Ájíàsù. Àwọn náà ti sanwó. Àwọn tó bá ti ẹ jẹ́ sanwó wọlé o. Ọmọ kan ṣe pé ló máa wà ní ṣọ́ọ̀bù nígbà tí ẹ bá fẹ́ wá gbọ́jà yín o. Ọmọ kan ṣoṣo ló máa wà nígbà tí ẹ bá fẹ́ wá gbọ́jà yín, jẹ́ sanwó wọlé o.
Another green ni. Ọmọọba láwọn fẹ́ wo cap tẹ fáwọn. Bá ń gbé cap wọn wá. Yá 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 yá. Gbé wá. Cap yín ni. Mo fún yín ní gold. This is the gold. Gold colour. Mo fún yín ní pink. This is the pink. Ẹ ti rí pink colour, lovely. Mo fún yín ní black. And then this is the black. Wow, sexy. Ẹ ti rí. Mo fún yín ní black. You see the black? Mo fún yín ní green. This is the green. Mo fún yín ní blue. And this is the blue. This is the five colors, different design. Ẹ ti rí. They are so beautiful and lovely. Márààrún nìyẹn mà. Márààrún tí mo fún yín nìyẹn mà. Ó yá yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. A máa kó àwọn ilé lọ sí. A máa kó àwọn aṣọ yẹn lọ sí ọ̀pá márùn kan ní kẹ̀kọ́ sílẹ̀ níbà. I taking the rest to shop. Ó yá yá, gbà. Iṣẹ́ ti rí sister, ẹ ti rí gbogbo colours yín. Ó yá, ẹ kó fìlà sọ́n, ẹ kó fìlà sọ́n. Yeah. Aṣọ kéékèèké ta fẹ́ wá tà yẹn dà.